Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkọ́ ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Tuntun. Òní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 4 oṣù kẹwàá ọdún 2025. Àkòrí: Yẹ ọkàn rẹ wò. Ìwé orin 346. Ọ̀nà tó yàn lèmi ó tọ̀. Ẹ̀kọ́ àkọ́sórí. Nítorí ikú lé èrè ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n ẹ̀bùn ọ̀fẹ́ Ọlọ́run ní ìyè tí kò ní ìpẹ̀kun nínú Kristi Jésù Olúwa wa. Ìwé Róòmù orí 6 ẹsẹ̀ 23. Bíbélì kíkà. Ìwé Èsíkẹ́lì orí 28 ẹsẹ̀ 11 dé ẹsẹ̀ 19. Ọ̀rọ̀ Olúwa sì tún tọ̀ mí wá wípé, ọmọ ènìyàn, pohùn réré sórí ọba Tírè, kí o sì wí fún un pé, báyìí ni Olúwa Ọlọ́run wí, ìwọ fi èdìdì di iye náà, ó kún fún ọgbọ́n, ó sì pé ní ẹwà. Ìwọ ti wà ní Édẹ́nì ọgbà Ọlọ́run, onírúurú òkúta iyebíye ní ìbora rẹ, sádíù, tọ́pásì àti dáámọ́ndì, bẹ́rílì, óníkì àti jasperi, sáfírè, ẹ́mérádì àti kábúkúlì àti wúrà. Iṣẹ́ ìlù rẹ àti ti fèrè rẹ̀ li a ti pèsè nínú rẹ ní ọjọ́ tí a dá ọ. Ìwọ ni kérúbù tí a nà tí ó sì bọ́. Èmi sì gbé ọ kalẹ̀, ìwọ wà lórí òkè mímọ́ Ọlọ́run. Ìwọ sì ń rìn sókè rìn sódò láàrin òkúta iná. Ìwọ pé lé ọ̀nà rẹ láti ọjọ́ tí a dá ọ títí a fi rí àìṣedéédé nínú rẹ. Nítorí ọ̀pọ̀lọpọ̀ òwò rẹ, wọ́n ti fi ìwà ipá kún àárín rẹ̀, ìwọ sì ti ṣẹ̀. Nítorí náà lèmi ó ṣe sọ ọ́ nù bí ohun àìlọ́wọ̀ kúrò ní òkè Ọlọ́run, èmi ó sì pa ọ́ run, ìwọ kérúbù tí ó bọ́ kúrò láàrin òkúta iná. Ọkàn rẹ gbé sókè nítorí ẹwà rẹ, ó ti ba ọgbọ́n rẹ jẹ́ nítorí dídán rẹ̀. Èmi ó bì ọ́ lulẹ̀, èmi ó gbé ọ kalẹ̀ níwájú àwọn ọba kí wọ́n bá lè wò ọ́. Ìwọ ti bà ibi mímọ́ rẹ jẹ́ nípa ọ̀pọ̀lọpọ̀ àìṣedéédé rẹ, nípa àìṣedéédé ọwọ́ rẹ. Nítorí náà èmi ó mú iná jáde láti àárín rẹ̀ wá, yóò jẹ ọ́ run. Èmi ó sì sọ ọ́ di ẹ̀rù lórí ilẹ̀ lójú gbogbo àwọn tí ó ń wò ọ́. Gbogbo àwọn tí ó mọ̀ ọ́ láàrin àwọn orílẹ̀-èdè ní ẹnu ó sì yà, ìwọ ó jẹ́ ẹ̀rù, ìwọ kì yóò sì sí mọ́ láéláé. Ẹ̀kọ́ tòní sọ nípa ìpohùnréré ẹkún lórí ìṣubú ọba Tírè. Ó sọ nípa ìgbéraga rẹ̀, ìtajà àìtọ́ àti ìparun ìtìjú tí ó dé bá a nítorí ẹ̀ṣẹ̀ rẹ̀. Ìtàn yìí jẹ́ ohun ìyanu pé nínú èdè aláròkọ àti ìsọ̀rọ̀ àtàtà tí ó bá ìtumọ̀ àtọwọ́dọ́wọ́ ti ìṣubú Sátánì mu. Ọlọ́run tìkára rẹ̀ jẹ́rìí pé ó pé ní gbogbo ọ̀nà ṣáájú kí a tó rí ẹ̀ṣẹ̀ nínú rẹ̀. Ìwé Èsíkẹ́lì orí 28 ẹsẹ̀ 15. Nítorí náà, ó tọ́ sí kí a kọ́ ẹ̀kọ́ báyìí pé báwo ni ọba Tírè ṣe ṣubú títí dé àkókò tí ó fi bẹ̀rẹ̀ sí jìjàkadì pẹ̀lú Ọlọ́run ní gbangba. Ìgbéraga jẹ́ ohun tó burú. Ọba Sólómọ́nì ọlọ́gbọ́n sọ pé ìgbéraga ní ṣáájú ìparun. Kò sí ẹnìkan nínú ìwé mímọ́ tí ó gbé ara rẹ̀ ga sí Ọlọ́run tí a kò rẹ̀ sílẹ̀. Ọba Nebukadnessari àti ọba Tírè jẹ́ àpẹẹrẹ. Ìgbésí ayé ọba Tírè, Sámsónì àti Sólómọ́nì fi hàn pé ẹ̀ṣẹ̀ jẹ́ ohun ìjà ńlá tí ọ̀tá máa ń lò láti mú àwọn ènìyàn Ọlọ́run wá sílẹ̀. Bí onígbàgbọ́, a gbọ́dọ̀ kọ́ ẹ̀kọ́ nínú ìṣubú àwọn ènìyàn wọ̀nyí. A kò gbọ́dọ̀ jẹ́ kí ẹ̀ṣẹ̀ àti ìwà àìṣòdodo kó wa sínú páńpẹ́. Nítorí náà, máa wá ọkàn rẹ bóyá ẹ̀ṣẹ̀ sì wà nínú rẹ̀. Ṣe àyẹ̀wò ọkàn rẹ kí ìwọ mọ̀ pé ẹ̀ṣẹ̀ kò farasin sínú rẹ̀. Ẹ̀kọ́ àmúrelé: ronúpìwàdà kúrò lọ́nà ẹ̀ṣẹ̀ rẹ kí a sì gbà ọ́ là. Àdúrà. Ọlọ́run, fún mi ní oore ọ̀fẹ́ láti borí gbogbo ìdánwò ìgbéraga ní orúkọ Jésù. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.